Orílẹ̀ jẹ́ ilé aláwọ̀ owó. Ó palẹ̀ mọ́ àkílá fún mi ọ́. Orí tún lè jẹ́ kí èèyàn sọ fáńdánù. Ṣùgbọ́n nígbà ìgbẹ́yìn ó lè rí lójú ẹ̀. Ọlọ́run ni ọmọ ṣe wáyé mi gẹ̀. Èmi àkọrin ọpẹ́ lọ́jọ́ ògbó. Ẹ̀kọrin ẹ̀ bàbá ọkọrin tí ó bá. Èmi àkọrin máa ẹ̀ lánàá ẹ̀kọrin náà. Ẹ̀kọrin ẹ̀ bàbá ọkọrin tí ó bá tó ń sókè. Èmi àkọrin máa tún sọpẹ́. Jí ó jí ó bá alábàárí ọ̀tún bá lọ sí i. Ọ̀túnba ló sì ní òsèlú, aláàlú ní sẹ́mi èèyàn yìí. Ó sanwó ìyá bébí ṣoṣo nẹ̀rẹ̀, wẹ́lẹ̀ tí wàá ní torí pé mọ̀nàmọ́ná ń ṣojú ọ̀run sí kábíyèsí o. Sọ́lá ìwọ tó ń sọ fálẹ̀ òòrùn àwájú bá ìràwọ̀ wẹ̀wẹ̀ ń sọ lóko òṣùpá ń sọ lókè àráyé kó tán ni wọ́n sọ pé ṣì ní kábíyèsí o. Ọ̀túnba Rosoli ẹni rẹ̀ sì ní ìlú ọ̀rọ̀ ẹ̀gbá nílé onífẹ̀mí ra tata ẹkú tọ́jú bóyè. Òṣèlú yìí fáyìn. Ó á sọ bàbá fáyìn náà. Ẹ̀rí wọn ni ṣé tó ń gbádùn yìí ń jowó bàbá. Ó di nǹkan gbé jáde fún bàbá wọn ní bó ṣe ń gbà á. Ojoojúmọ́ kò rí ẹ. Ó tún lè níṣò lálẹ́ yìí. Ó lè. Ó ánsọ́ bàbá ánsọ́. Ó tún bíríwù. Ó kárí. Wọ́n ní ìlú dúdú. Òṣèlú bàbá yẹn ṣe. Ṣùgbọ́n ní bá mi ló lè sọ pé ìdè pé sọlá bàbá. Ẹni bá fọwọ́ mọ̀ ẹ́. Ẹni bá ṣẹ̀fẹ̀ sí ẹ kò ní dáká sí ọ̀fìnkù. Ẹni bá rọ̀ bí sí ẹ bàbá. Ẹni tó máa bá wọn. Ẹni bá rọ̀ kúrò rẹ̀. Ìwà máa ń ṣọlá. Ẹ̀wọ̀n tó bá dẹ̀ sí ẹ kò lè tún mọ́ ẹ o. Èṣe o. Ààrẹ ní bá fọwọ́ mọ̀ ẹ́ bàbá. Èṣe o. Òṣèlú ni bàbá mi lẹ̀ ní tẹ́lọ̀ tì í. Èṣe o. Kí wọ́n máa nìṣó lọ́rùn ẹ̀wọ̀n tó bá dẹ̀ sí lọ kò lè tún mọ́ ẹ o. Sọ́mọ́ ti ìfẹ̀rẹ̀ mọ́ bá o bẹ̀. Kò jẹ́ ẹ̀wọ̀n kí ohun tó bá lò tó bá
Bóyè Best, congratulations o. Mo kí ẹ kú oríire o. Àrẹ̀mú bàbá Àrẹ̀mú, Ọlọ́run á dá sí o. Ọlọ́run á dúró tì wá o. Ojú òní tí a tún lọ́wọ́ rẹ lẹ́yìn o. Lágbára Ọlọ́run. Congratulations once again.
Yeah, orúkọ mi ni Adẹ́rìn-Pòṣónú ni tí gbogbo èèyàn mọ̀ sí Dr. Smile. A dẹ̀ wà níbí láti bá Bóyè Best ṣe ayẹyẹ ti ọmọ bíbí. We are here to celebrate with Bóyè Best. Ó ti bí Àrẹ̀mú, Àrẹ̀mú, but lágbára Ọlọ́run, Àrẹ̀mú ilé á ju Bóyè Best lọ, á tún wá ju Àrẹ̀mú Ọbásanjọ́ lọ lágbára Ọlọ́run. Bóyè, ó kóríire náà, ó kú ìnáwó, back to back ni a ṣe kan láìpẹ́, a tún ti ń ṣèmí lẹ́ni.
Ó kú oríire náà, and then fọmọ tá a bí náà, lágbára Ọlọ́run, Ọlọ́run àká ẹ̀ mọ́ wa o. Wàá ju bàbá lọ, wàá ju àwa tájọ́ rẹ̀ bàbá gan lọ lágbára Ọlọ́run. Oúnjẹ ló kù kàn gbé wá nísìnyí ká tó máa rí nǹkan kan míì gbọ́. Kí la rí gbọ́? Ẹja jẹun náà, ẹ ṣé.
Bóyè Best, Ọlọ́run á wo ọmọ náà, gbogbo àwọn èèyàn tó wá, ire àtàánú ní wọ́n yín. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹni tó ń wo Kí la rí gbọ́. Ìròyìn ayọ̀ lẹ́ máa máa gbọ́ o. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́. Jésù Olúwa wa. God bless you. God bless Bóyè Best. Keep watching Kí la rí gbọ́. Ẹ máa wo Kí la rí gbọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run tàrí gbà. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Orúkọ mi ni Wòlíì Israel. Dùn pé mo wà ní ibi ìkómọ.
Ọ̀làgìrì ògùn dídẹ̀ síwájú. Olùṣọ́ Genesis. Ẹ̀yin lè mọ̀ pàtàkì tí mẹ́ta àwùjọ. Èmi má ṣe bàbá. Èmi má ṣe bàbá. Aláyọ̀ sábà bẹ́sẹ̀ ní bọ̀bọ̀. Ọlọ́lá bàbá mi ò. Ẹnu kì í sígá. Bàbá bá. Èmi má ṣe bàbá. Èmi má ṣe bàbá. Ibi tí mo lọ. Oníṣèyí. Ọmọ ọmọ mi bàbá. Bí mi ṣe jáde lórí fún mi bàbá. Bí iṣẹ́ ṣe ṣe, bí iṣẹ́ ṣe ṣe. Wọ́n lọ wọ́n máa tó. Sábà gbádùn mi tiẹ̀. Ẹ má kì í ní promise. Ìyá bẹ́bí fún sẹ́lẹ̀. Olúwa tó fi yẹ kó bá rí bí lọ. Ọmọ wọn nílò ẹ̀kọ́ àwùjọ. Èyí yẹ ẹ̀ẹ́dẹ́lẹ́gbọ̀n lójú yọ. Bóyá má mi bí ẹ̀sùn ojú. Kọ́ mi yàrá kọ́ mọ́ sáyọ̀. Olú sọ sí ọmọ lóde yọ̀. Ìwọ́n yọ̀ wọ́n sí aláwùjọ jọ.
Orúkọ mi ni Káyọ̀dé Adébáyọ̀ tí gbogbo ẹ mọ̀ sí Kí Àlùbáríkà. Mo wà níbí torí Bóyè Best lẹ́nìí ní ìkómọjáde Bóyè Best, torí Bóyè Best la ṣe wà níbí. Àwa bá ya ayọ̀ ọmọ tuntun. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Lẹ́ẹ̀kan sórúkọ mi ní Káyọ̀dé Adébáyọ̀ Kí Àlùbáríkà. Mo wà níbí torí Bóyè Best, àwa kó ọmọ tuntun jáde. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ máa wo bá àwọn eléyìí papi go, àwọn eléyìí papi, àwọn eléyìí go, àwọn eléyìí, àwọn eléyìí papi, àwọn eléyìí jẹ́ àwọn eléyìí máa tún wá gbọ́ tó ń kú, àwọn tó ń kú wa àtàwọn tó ń kú wa. Ẹ kú iṣẹ́ papi, gbogbo yín lákì, ẹ kú ọ̀rọ̀ wa, ẹ gbé sórí bàbá ló ṣẹ̀ṣẹ̀ bí. Ó mọ̀ mi, ó tún ṣe mí, ó ṣe ṣe mí, ó tún bá mi dárò, obìnrin tó jẹ́ òbí ṣèyàn, olóṣì, olóṣì náà. Sá nípa bí Báyọ̀ lókèrè, ẹ pariwo èèyàn. Bàbá ẹ pariwo èèyàn. Ẹ pariwo èèyàn. Ẹ pariwo èèyàn. Ìyàwó mi pariwo èèyàn. Ó ti lé fún ẹ̀.
And he's a man of God.
Olúwa mi tó ń kọrin tó tún ń ṣe wúkọ̀.
Kò ṣe mọ́ ìgbà tójú pọn ni kò ṣe mọ́, stop that.
Can we have the most finest? Mo kí gbogbo ẹ̀yin àlẹ́ o. A sì ń padà bọ̀ wá kí.
Ṣé wọ́n ló kálí wà ní má da party ó party rú?
The most finest.
Let's go now.
Jasakrona on stage.
Tá a bá ti rí ìyá ọmọ àti bàbá ọmọ, ẹ jẹ́ ká dìde. A standing ovation for them. Àwọn ni wọ́n lọ́jọ́ òní. Ẹ jẹ́ ká dìde láti welcome wọn. Ẹ bá fún Sọ́là ní mic. Ìyá ọmọ àti bàbá ọmọ ti wà lẹ́nu ọ̀nà, wọ́n ti fẹ́ wọlé. Ohùn Sọ́là ni wọ́n fẹ́ gbọ́ next. Ṣẹ́kẹ́rẹ́, we greet you, my brother, we cite you. Barrister Káyọ̀dé Akíṣọlá, mo kí yín. Engineer Káyọ̀dé Adámọ́lẹ́kùn, God bless you, thanks for coming. Sọ́là.
Ẹ wo ṣá Ọlọ́run ayọ̀, ọba tó gbé ní nígbà. Ẹ wo ṣá Olúwa lókè, ọba tó gbọ́dọ̀ rẹ̀ ló, alárẹ̀ wò. Ìgbé dídé ńlá ní ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Olúwa olóore, ọba ayé ọ, àdúrà sí wa ó pọ̀, lórí ẹ̀kọ́ láyé wa. Olúwa olóore, ọba ayé ọ, àdúrà sí wa ó pọ̀, orí ẹ̀kọ́ láyé wa. Alárẹ̀ mi, lọ́la bí àgọ́sẹ̀ ojú, Adéyínká, ọ̀rẹ́ mi dandan. Bàbá Fẹ́mi tuntun kiri sólà. Ọkọ̀ tóbi lọ́la ènìyàn nínú. Bàbá Olúwa ṣèyí fún mi, Adéọba, èyí tí yẹ nínú, ìjọba ọjọ́ yẹn wù mí. Ẹ wo ṣá Ọlọ́run ayọ̀, ọba tó gbé yẹn nígbà. Ẹ wo ṣá Olúwa lókè, ọba tó gbọ́dọ̀ rẹ́rọ, ìgbé dìde ńlá ní ọ̀rọ̀ rẹ̀ lọ́dún. Olúwa olóore, Ọlọ́run àgbáyé o, àánú rẹ̀ sí wa ó, orí rẹ̀ kọ́ láyé wa. Olúwa olóore, Ọlọ́run àgbáyé o, àánú rẹ̀ sí wa ó, orí rẹ̀ kọ́ láyé wa. Ìrètí ọ̀tá ìfẹ́lẹ̀ wípé kò má máa rọwọ́ yọ. Adéyínká Adéwé ìran bàbá ìrètí ọ̀tá kì kò sẹ̀wá kó tọrọ bẹ̀ fi ká o. Ìrètí ọ̀tá ìfẹ́lẹ̀ wípé kò má máa rọwọ́ yọ. Ìrètí ọ̀tá ní kò sẹ̀wá kó tọrọ bẹ̀ fi ká o. Àmọ́ Jésù rẹ̀ fagbó pọ̀dọ̀ olùtọ́ta rẹ̀. Olúwa olóore Ọlọ́run àgbáyé o, Àdúrà sí wa ó pọ̀. Olúwa olóore. Àdúrà sí wa ó pọ̀. Ọlọ́run bàbá mi yẹ̀rọ mi rà pé olùṣọ́ Genesis mi o. Adéyẹ̀wò bàbá rẹ̀ mú alárẹ̀ mú sọ́ọ̀tún mi lè yọ̀ yìí. Ìrètí ọ̀tá mi tẹ́lẹ̀ wípé kó má máa lọ́wọ́ yọ. Ìrètí ọ̀tá mi kò tẹ̀lá kó ń sọ̀rọ̀ bẹ̀mí yá o. Àmọ́ Jésù rẹ̀ bá gbogbo ọ̀dẹ̀ olórí ọba yẹn. Olúwa olóore Ọlọ́run bàbá yẹ o. Àánú rẹ̀ sí wa ó pọ̀. Olúwa olóore. Àánú rẹ̀ sí wa ó pọ̀. Hallelujah. Hallelujah. Genesis. Hallelujah. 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 Ó ní ìgbà táyé ló wẹ́wẹ́. Ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ yẹ. Òun ló lórí rẹ̀ sókè. Hallelujah. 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 Hallelujah.